A ó sì rí i pé kò sí ìgbà kan tí àwọn èèyàn béèrè ìbéèrè lọ́wọ́ Jésù tí Jésù á bínú sí wọn pé báwo lẹ ṣe ń béèrè ìbéèrè. Rárá, ó máa ń dá wọn lóhùn ni. Ṣùgbọ́n ìgbà míì wà tí Jésù lè máa dáhùn o, tó jẹ́ pé ó mọ̀ díẹ̀ tí wọ́n fi béèrè ìbéèrè yẹn. Ìgbà míì wà tó jẹ́ pé ìdí ẹ̀ táwọn kan fi béèrè ìbéèrè torí pé wọ́n ń dán wò ni.
Oore ọ̀fẹ́ ṣá ní ìgbẹ́kẹ̀lé mi. Jésù.
Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin. Ẹ káàbọ̀ sí ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́. Ẹ jẹ́ á gbàdúrà ká fàdúrà bẹ̀rẹ̀. Bàbá, gbé orúkọ yín ga, a yìn yín lógo lọ́pọ̀lọpọ̀ nítorí ìfẹ́ ńlá tí ẹ ní sí wa. A dúpẹ́ nítorí oore ọ̀fẹ́ yín, a dúpẹ́ nítorí àánú yín, a dúpẹ́ nítorí pé ẹ pè wá ní ọmọ yín, a dúpẹ́ nítorí pé ẹ fún wa ní àǹfààní láti lè gbọ́ látọ̀dọ̀ yín ní òwúrọ̀ yìí. A gbé orúkọ yín ga, a yìn yín lógo. Olúwa, a rí gẹ́gẹ́ bí oore ọ̀fẹ́ ńláǹlà láti jẹ́ olùgbọ́ àti olùkọ́ ọ̀rọ̀ yín. Tọ̀wọ̀tọ̀wọ̀ ni a wá níwájú ọ̀rọ̀ yín wákàtí ọ̀wọ̀ yìí pé kẹ́ ẹ bá wa sọ̀rọ̀, kẹ́ ẹ ṣí wa lójú. Olúwa, ẹ ṣí wa ní òye, ẹ jẹ́ kọ́rọ̀ yín ó yé wa yékéyéké. Àwa tá sọ̀rọ̀, ẹ fún wa ní ohùn láti lè sọ ọ̀rọ̀ yín jáde gẹ́gẹ́ bí ẹ ṣe fẹ́. Ká má sọ̀rọ̀ látọgbọ́n orí ara wa, ṣùgbọ́n kí ẹ ràn wá lọ́wọ́ láti sọ̀rọ̀ pẹ̀lú ìṣípayá ẹ̀mí yín. Ní orúkọ Jésù ní a gbàdúrà. Àmín. Àmín lórúkọ Jésù. Ẹ jẹ́ á tẹ̀síwájú nínú ẹ̀kọ́ tí à ń ṣe. Ẹ jẹ́ kí n sọ nǹkan kan fún wa wípé ká tó bẹ̀rẹ̀ ẹ̀kọ́ yìí wípé tí a bá fẹ́ kí a ní ìfọwọ́tọ́ Ọlọ́run lórí nǹkan kan pàtó, ó ṣe pàtàkì láti gbàgbọ́ wípé kì í ṣe pé Ọlọ́run lè ṣe nìkan, wípé Ọlọ́run yóò ṣe é fún àwa. Kò sí ẹnikẹ́ni tó jẹ́ pé kò gbàgbọ́ pé Ọlọ́run lè ṣe gbogbo nǹkan, ṣùgbọ́n kì í ṣe gbogbo ènìyàn ló gbàgbọ́ wípé Ọlọ́run ó ṣe nǹkan yẹn fún àwọn. Nítorí náà, ibi tí ìgbàgbọ́, ibi tí nǹkan tá à ń pè ní ìgbàgbọ́ gan-an nìyẹn. Nígbà tá a bá ń tẹ̀síwájú nínú àwọn ẹ̀kọ́ wa tá à ń ṣe lórí àwọn ìhìnrere mẹ́rẹ̀ẹ̀rin, a ó rí ọ̀pọ̀lọpọ̀ àwọn àpẹẹrẹ ibi tí Jésù Kristi tó ti wo àwọn ènìyàn sàn, tó sì jẹ́ wípé nígbà tó wò wọ́n sàn, Jésù ṣàlàyé fún wọn nípa ìdí tó ń fi wò wọ́n sàn tàbí ìdí tí wọ́n fi rí ìwòsàn. Ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, Jésù sọ fún wọn wípé nítorí ìgbàgbọ́ wọn ni. Eléyìí ló ṣe pàtàkì láti ṣàkíyèsí wípé a jẹ́ pé ìgbàgbọ́ ṣe pàtàkì tí a bá fẹ́ kí agbára Ọlọ́run kó ṣiṣẹ́ fún wa. Mo mọ̀ pé ẹnìkan tàbí òmíràn ẹ lè máa wò mí lórí nǹkan kan tó jẹ́ pé ẹ ti ń gba Ọlọ́run fún, ẹ ti ń gba Ọlọ́run gbọ́ fún, tí ẹ fẹ́ kí Ọlọ́run ó ṣe, tàbí tó jẹ́ wípé ẹ ń wò wípé mo ti gba Ọlọ́run gbọ́, mo ti gba Ọlọ́run gbọ́, ǹjọ́ Ọlọ́run tí ẹ fẹ́ ṣe? Kò sí nǹkan tá à ń pè ní ìgbàgbọ́ téèyàn ò bá ní ìdánilójú wípé Ọlọ́run fẹ́ ṣe nǹkan yẹn. Jésù Kristi á ràn wá lọ́wọ́. Ẹ já tẹ̀síwájú nínú ẹ̀kọ́ wa tòní. Láti bí ọjọ́ méjì sẹ́yìn ni a ti ń ṣe àgbéyẹ̀wò ẹni tí Jésù jẹ́. Ara nǹkan tá a ti tẹnu mọ́ jù nínú àwọn ẹ̀kọ́ yìí òun ni wípé ènìyàn ni Jésù, àbí a ti sọ fún wa wípé ó gbọ́dọ̀ jẹ́ ènìyàn. Ìdí ẹ̀ ni wípé nítorí wípé ó jẹ́ onígbọ̀wọ́ májẹ̀mú titun, nítorí pé òun ni alárinà láàárín ènìyàn àti Ọlọ́run. Ẹni tí ó bá jẹ́ alárinà láàárín ènìyàn àtọlọ́run náà, ṣe mọ̀ wípé ó gbọ́dọ̀ ní àǹfààní láti lè bá Ọlọ́run sọ̀rọ̀ fún wa. Ó sì gbọ́dọ̀ ní àwọn ohun àmúyẹ tí àwa náà ó fi rí gẹ́gẹ́ bí ara wa. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ wípé tí Ọlọ́run bá wò ó, Ọlọ́run á wò ó bí ìgbà wípé òun náà ni. Ọlọ́run á tún wò ó bí ìgbà wípé ara wa náà ni. Nítorí náà, a fẹ́ ṣàgbéyẹ̀wò ọ̀rọ̀ díẹ̀ nípa nǹkan tí mo sọ yìí nípa ẹni tí Jésù jẹ́. Nítorí pé ara àwọn òpómúléró tàbí ìpìlẹ̀ ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì ó ní nǹkan tí à ń bá wa sọ yìí. Ó sì ṣe pàtàkì láti lè ní òye rẹ̀, pàápàá jùlọ àwa tó bá jẹ́ pé à ń wàásù ìyìn rere táwọn èèyàn máa ń béèrè ìbéèrè lọ́wọ́ wa, tàbí àwa tó bá jẹ́ pé bóyá a jẹ́ olùkọ́ni Nínú ìjọ wa ni o, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Láyé òde òní, oríṣiríṣi ìbéèrè làwọn ọmọdé gan máa ń béèrè. Ṣe hàn pé ayé ti yí padà, kò dàbí ayé ìgbà kan tó jẹ́ wípé téèyàn bá ní àwọn ìbéèrè kan, àwọn èèyàn ò ní lè sọ jáde nítorí pé àwọn èèyàn ó sọ wípé bóyá èèyàn ò gbàgbọ́ ni tàbí wọ́n tiẹ̀ lè pariwo mọ́ èèyàn gan. Ṣùgbọ́n ayé ò rí báyẹn mọ́. Àwọn èèyàn ti ní ìgboyà ní ìsìn láti béèrè oríṣiríṣi àwọn ìbéèrè tí wọ́n bá fẹ́ béèrè. A ó sì rí i pé táwa náà bá wo inú àwọn ìhìn rere tá à ń ṣàgbéyẹ̀wò rẹ̀ yìí, Jésù Kristi kò sọ wípé káwọn èèyàn má béèrè ìbéèrè. A ó sì rí i pé kò sí ìgbà kan tí àwọn èèyàn béèrè ìbéèrè lọ́wọ́ Jésù tí Jésù á bínú sí wọn pé báwo lẹ ṣe ń béèrè ìbéèrè. Rárá, ó máa ń dá wọn lóhùn ni. Ṣùgbọ́n ìgbà míì wà tí Jésù lè má dáhùn o, tó jẹ́ pé ó mọ̀ díẹ̀ tí wọ́n fi béèrè ìbéèrè yẹn. Ìgbà míì wà tó jẹ́ pé ìdí ẹ̀ táwọn kan fi béèrè ìbéèrè tó jẹ́ pé wọ́n ń dán wò ni, pàápàá jùlọ àwọn Farisí, ó lè má dá wọn lóhùn, kó náà fi béèrè dá wọn lóhùn. Ṣùgbọ́n tó bá yẹ pé èèyàn ń béèrè ìbéèrè láti ní òye, pàápàá jùlọ torí pé èèyàn fẹ́ súnmọ́ Ọlọ́run tàbí èèyàn fẹ́ kí ìgbàgbọ́ rẹ̀ rinlẹ̀, kò sí ìgbà kan tí Jésù sọ wípé àì má ṣe béèrè ìbéèrè. Nítorí náà àwọn èèyàn ó béèrè ìbéèrè lọ́wọ́ wa, a sì ní ojúṣe gẹ́gẹ́ bí ẹni tó ń kọ́ ọ̀rọ̀ Ọlọ́run láti lè ṣàlàyé fún wọn. Torí ara ìbéèrè tó wọ́pọ̀ jù òun ni pé ṣé èèyàn ni Jésù ni àbọ̀ Ọlọ́run? Pé báwo láti lè sọ pé Ọlọ́run jẹ́ èèyàn? Ara nǹkan tí a fi rí Kristi gẹ́gẹ́ bí Ọlọ́run tàbí gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run, a ó rí ní ìsìn. Ẹ já lọ sínú ìwé Matthew tá a wà yẹn. Ẹ já wo ìwé Matthew orí 1. Ìwé Matthew orí 1 ẹsẹ̀ 18 yẹn ní ẹsẹ̀ 18. Ó ní bí ìbí Jésù Kristi ti rí nìyí, ní àkókò tí a fẹ́ Màríà ìyá rẹ̀ fún Jósẹ́fù, kí wọ́n tó pàdé, a rí i ó lóyún láti ọwọ́ Ẹ̀mí Mímọ́ wá. Ó ní pé ó lóyún láti ọwọ́ Ẹ̀mí Mímọ́. Nítorí náà, ta ni bàbá Jésù Kristi? Nítorí pé ọwọ́ Ẹ̀mí Mímọ́, láti ọwọ́ Ẹ̀mí Mímọ́ ni Màríà ti lóyún. Bàbá Jésù Kristi òun náà ni ẹni tó jẹ́ wípé láti ọwọ́ rẹ̀ ni Màríà ti lóyún Jésù. Tá bá fẹ́ dáhùn ìbéèrè yẹn pé ta ni bàbá Jésù Kristi, ẹ jẹ́ á wò wípé ta ni Jésù Kristi máa ń tọ́ka sí gẹ́gẹ́ bí bàbá. Ní gbogbo ìgbà, Ọlọ́run ló máa ń tọ́ka sí gẹ́gẹ́ bí bàbá. Kò sí ìgbà kan péré tá a rí nínú Bíbélì, kò sí ìgbà kan báyìí péré tá a rí nínú Bíbélì tí Jésù tọ́ka sí Jósẹ́fù gẹ́gẹ́ bí bàbá rẹ̀. Kò ṣẹlẹ̀ rí nínú Bíbélì. Nítorí náà, kò ń ṣe Jósẹ́fù ni bàbá Jésù, Ọlọ́run ni bàbá rẹ̀. Kò ń ṣèyẹn nìkan. Mo fẹ́ ká mọ̀ wípé gẹ́gẹ́ bí Jésù Kristi bí ó ṣe wá sí ayé yìí, torí pé a bí láti ọwọ́ ènìyàn, ènìyàn ni. Ṣùgbọ́n torí pé Màríà tó bí látọwọ́ Ẹ̀mí Mímọ́ ni Màríà ti lóyún, nítorí náà Ọlọ́run náà ni. Nítorí náà Jésù ní ìṣẹ̀dá ènìyàn, ó sì ní ìṣẹ̀dá Ọlọ́run. Ẹ jẹ́ n sọ nǹkan kan fún wa kí n tó tẹ̀síwájú wípé ara àwọn nǹkan tó jẹ́ pé àwọn tí ò gbàgbọ́ nínú Kristi, tí ò ń ṣe Kristẹni, tí wọ́n fi máa ń sọ ọ̀rọ̀ sí ìgbàgbọ́ Kristẹni, tí wọ́n tiẹ̀ máa sọ wípé nǹkan tẹ́ ẹ gbàgbọ́ pé irọ́ ni, ara nǹkan tí wọ́n máa ń sọ òun ni ọ̀rọ̀ nípa Jésù yìí. Wọ́n á ní pé báwo lẹ ṣe lè gbàgbọ́ wípé Ọlọ́run tàbí ẹ̀mí Ọlọ́run ló fún Màríà lóyún. Ẹ jẹ́ kí n ṣàlàyé fún wa wípé láti ìbẹ̀rẹ̀ Bíbélì, ẹnikẹ́ni tó bá jẹ́ Kristẹni, láti ìbẹ̀rẹ̀ Bíbélì, kí ni nǹkan tá a kọ́kọ́ rí ń bẹ̀? Kí ni nǹkan kìíní tí Ọlọ́run ṣe? Ọlọ́run ṣe ìṣẹ̀dá, ó dá nǹkan, ó jẹ́ ẹlẹ́dàá. Ó ní nǹkan kìíní tá a kọ́kọ́ rí tí Bíbélì ọkọ sọ fún wa nípa ẹni tọ́lọ́run jẹ́. Ó sọ fún wa pé ẹlẹ́dàá ni. Ó ní pé ní àtètèkọ́ṣe Ọlọ́run dá ọ̀run òun ayé. Nítorí náà, nǹkan kìíní tá a kọ́kọ́ rí tí Bíbélì kọ́kọ́ sọ fún wa nípa Ọlọ́run ó ní wípé ẹlẹ́dàá ni. Ẹni tó bá jẹ́ ẹlẹ́dàá tó dá gbogbo nǹkan, ṣé ẹni tó dá gbogbo nǹkan, tó dá gbogbo ẹranko, tó dá gbogbo igi, ilẹ̀, òkè, odò àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, tó yẹ pé òun ló tẹ̀dá wa, ẹ wá wò ó pé báwo ni ó ṣe wá ṣòro fún irú ẹni bẹ́ẹ̀ Láti lè jẹ́ kí èèyàn lóyún láì ṣe pé bóyá ó bá ọkùnrin pàdé. Ẹni tó lè dá gbogbo nǹkan yóò wá ṣòro fún un láti ṣe ìyẹn. Nítorí náà, tá a bá ti sọ wípé ìyẹn ò ṣeé ṣe, nǹkan tá à ń sọ náà ni pé a gbàgbọ́ nínú Ọlọ́run gẹ́gẹ́ bí ẹlẹ́dàá, gẹ́gẹ́ bí ẹni tó ní gbogbo agbára. Nítorí náà kò ń ṣe nǹkan tó jẹ́ wípé kò ṣeé gbàgbọ́ tá a bá sọ wípé Màríà ó lóyún ẹ̀mí mímọ́. Kò ń ṣe nǹkan tí ò ṣeé gbàgbọ́. Lóòótọ́, nǹkan tó yẹ pé ó tako ìrírí ènìyàn ni, torí pé kò ń ṣe nǹkan tó máa ń ṣẹlẹ̀ láàárín ní àwùjọ ènìyàn, àbí ẹni tá lẹ́mọ̀ tó jẹ́ pé ó lóyún ẹ̀mí mímọ́. Nítorí náà, torí ìrírí ènìyàn tó yẹ, torí pé ọ̀rọ̀ yẹn ò bá ìrírí ojoojúmọ́ ènìyàn mu, ń ló fi máa ń ṣòro fún ọ̀pọ̀lọpọ̀ láti gbàgbọ́ pé ó rí bẹ́ẹ̀. Ṣùgbọ́n bó ṣe rí bẹ́ẹ̀ nìyẹn ní ìdí ẹ̀ ni wípé ó tún jẹ́ nǹkan tá a ti sọ àsọtẹ́lẹ̀ láti ẹnu wòlíì Àìsáyà. Nítorí náà kò ń ṣe pé bóyá nǹkan tọ́lọ́run kan èdè ṣe, Ọlọ́run ti sọ pé òun ó ṣe bẹ́ẹ̀, wípé látọwọ́ ẹ̀mí mímọ́ ni a ó ti lóyún Jésù Kristi. Mo sì sọ díẹ̀ fún wa. Ìdí ẹ̀ ni wípé tá a bá wo Jésù wípé ṣé Ọlọ́run ni, a ó lè sọ pé Ọlọ́run ni. Ìdí ẹ̀ ò ní wípé láti ọwọ́ ẹ̀mí Ọlọ́run ni Màríà fi lóyún. Tá a bá sọ pé ṣé ènìyàn ni, a ó sọ pé bẹ́ẹ̀ ni ènìyàn ni. Ìdí ẹ̀ ni pé ènìyàn lẹ́ni tó bí. Nítorí náà lóyún a fi sọ pé bí ìṣẹ̀dá Jésù bó ṣe rí nìyẹn. Ẹ jẹ́ kí n sọ ka àwọn nǹkan kan fún wa nínú ẹ̀kọ́ wa tòní, nínú ìwé ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́. A sọ pé nínú àwọn ẹsẹ̀ Bíbélì tí a kà ṣáájú, a ti fi hàn wípé ènìyàn ni Jésù jẹ́, ṣùgbọ́n ó ṣe pàtàkì kí a mọ̀ wípé Jésù kì í ṣe ènìyàn lásán. Lóòótọ́ ènìyàn ni, ṣùgbọ́n kì í ṣe ènìyàn lásán. Láti ọwọ́ ẹ̀mí mímọ́ ni Màríà ti lóyún gẹ́gẹ́ bí mo ṣàlàyé. A sọ wípé èròǹgbà Ọlọ́run nínú èyí kì í ṣe ká lè máa wo Jésù gẹ́gẹ́ bí àràmọ̀ǹdà tàbí ká máa wo Jésù bí abàmì ẹ̀dá. Nǹkan tí Ọlọ́run fẹ́ ká mọ̀ òun ni wípé Jésù ní ìṣẹ̀dá òun gangan fúnra ara rẹ̀. Ìyẹn ni wípé tá a bá sọ pé ó ní ìṣẹ̀dá Ọlọ́run, a lè pè ní ta ni o, a lè pè ní ọmọ Ọlọ́run, a sì lè pè ní Ọlọ́run náà, a lè pè ní ọmọ Ọlọ́run tàbí ká pè ní Ọlọ́run. Ara bá a sì lè ṣàlàyé ẹ̀ lélẹ̀, torí pé tí a bá pèèyàn ní ọmọ ẹnìkan, tá a bá sọ pé ẹni náà lẹni náà, a jẹ́ wípé ìgbà míì ó lè jẹ́ nǹkan tó yẹ kó fẹ́ dàrú mọ́yàn lójú tàbí tí ò fẹ́ yéèyàn. Nǹkan tá à ń sọ lélẹ̀, tá a bá sọ wípé ní ìsìn, ẹni tá à ń wò yìí wípé ewúrẹ́ ló bí, kí la á pè ẹni tó bí yẹn? Á pè ní kí ni o? Á pè ní ewúrẹ́. Kí ni díẹ̀? Nítorí pé ewúrẹ́ ló bí. Bó ṣe rí nìyẹn, nítorí pé ewúrẹ́ ló bí. Nítorí náà tá a bá sọ pé Jésù Ọlọ́run ni, kí ni díẹ̀? Nítorí wípé bàbá rẹ̀ Ọlọ́run ni. Láti ọwọ́ ẹ̀mí mímọ́ ni Màríà ti lóyún. Nítorí náà kò ń ṣe nǹkan tó jẹ́ pé ó nira láti ṣàlàyé. Nǹkan tó jẹ́ wípé nítorí bí a ṣe bí Jésù ni, nítorí bí a ṣe bí Jésù ni. Àwọn kan wà tó yẹ pé wọ́n gbàgbọ́ wípé Jésù kò fẹ́, kò ń ṣe pé Jésù fẹ́ fira ẹ̀ hàn gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run, tàbí pé bóyá ó sọ pé ọmọ Ọlọ́run gan lòun, wípé nígbà tó yá lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ọdún tí Jésù Kristi ti kú, tó ti táwa sọ pé ó ti jíǹde, nítorí pé nǹkan tí Bíbélì sọ fún wa ni pé ó jíǹde, wípé lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ọdún, torí àwọn mò ń gbìyànjú láti tọ́ka sí nǹkan tí àwọn aláìgbàgbọ́ máa ń sọ, wípé lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ọdún ni àwọn kan bẹ̀rẹ̀ sí ṣàgbékalẹ̀ wípé kí wọ́n sọ wípé Jésù Ọlọ́run ni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Wọ́n ń sọ nípa àwọn àpéjọ àwọn ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì, kò sí nǹkan tá a fẹ́ sọ lónìí nìyẹn, ṣùgbọ́n wọ́n máa ń tọ́ka sí i. Ẹ jẹ́ kí n sọ fún wa wípé ìwé Matthew tá à ń kà yìí, ó wà lára àwọn ìwé tá a kọ́kọ́ kọ. Ó wà lára àwọn ìwé tá a kọ́kọ́ kọ kó tó di pé ìgbà ìpàdé tí wọ́n ń tọ́ka sí yẹn, ìpàdé Nicene Council ni wọ́n ń tọ́ka sí. So kó tó di pé ìgbà yẹn, ní ọ̀pọ̀lọpọ̀ ọdún, century ni wọ́n ti kọ ìwé Matthew. Nínú ìwé Matthew sì lélẹ́yìí, a rí i pé ta ni o? A rí i wípé láti ọwọ́ ẹ̀mí mímọ́ ni a ti lóyún Jésù. Matthew mọ̀ọ́mọ̀ kọ sílẹ̀ nítorí pé ó ṣe pàtàkì fún òye wa nípa ẹni tí Jésù ìṣe, ẹni tí Jésù jẹ́. Ẹ sọ pé ẹ jẹ́ kí a mọ̀ wípé ẹ̀mí mímọ́ ẹ̀mí Ọlọ́run ló jẹ́, àti jù bẹ́ẹ̀ lọ, ẹ̀mí mímọ́ jẹ́ Ọlọ́run náà pẹ̀lú. Nítorí náà Tó bá jẹ́ wípé láti ọwọ́ ẹ̀mí mímọ́ ni Màríà ti lóyún, a jẹ́ wípé Ọlọ́run ni bàbá Jésù Kristi nìyẹn. Nítorí èyí ni Jésù ṣe máa ń pe Ọlọ́run ní bàbá ní gbogbo ìgbà. Nítorí náà, orúkọ tí Jésù pe Ọlọ́run jù ó ní bàbá o. Tí Jésù bá sọ pé bàbá mi, bàbá mi, ẹ rí i pé Ọlọ́run ló ń sọ. Nítorí náà, Jésù yìí Ọlọ́run ni, nítorí pé láti ọwọ́ ẹ̀mí mímọ́ ni Màríà ti lóyún rẹ̀, gẹ́gẹ́ bí àsọtẹ́lẹ̀ ti sọ àti gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe mú ṣẹ, àti wípé àjésù yìí kan náà ó ní ènìyàn, nítorí pé ara wa ni, ó ní láti ṣe aṣojú wa nínú ìdájọ́, láti lè fún wa ní àǹfààní láti ní ìbáṣepọ̀ pẹ̀lú Ọlọ́run. Jésù Kristi á ràn wá lọ́wọ́. Tó bá dínú ẹ̀kọ́ tó ń bọ̀, a ó tẹ̀síwájú. Jésù ni Olúwa. Àmín.
Mo lérò pé ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ti jẹ́ ìbùkún fún yín. Tó bá rí bẹ́ẹ̀, mo fẹ́ rán yín létí láti subscribe lórí YouTube wa báyìí, kí ẹ sì tún tẹ àwòrán tó dàbí agogo èyí tí ó wà ní ẹ̀gbẹ́ subscribe button kí ẹ lè jẹ́ alákọ̀ọ́kọ́ láti rí àwọn fídíò wa bí ó bá ṣe ń jáde. Jésù lolúwa, ẹ ṣeun.